Mo sì mọ ìmọ̀ tó lé lógún tí mo lè fi wo nǹkan lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ifá ìmọ̀ ni, mathematics ìmọ̀ ni, oraculum ìmọ̀ ni, blind oracle tún yàtọ̀ sí Ifá, òun tún yàtọ̀ sí normal oracle, ìmọ̀ tún lòun náà, torí pé àwọn tó bá sàṣe ni kì í jẹ̀bi. Ètò náà máa ń tò. Year of one tá a fẹ́ mú yìí nísìn, year of dorí ẹmú ni.
Year of dorí ẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni, one tẹlomi, one tẹlomi, 110 ló máa já sí. Ṣẹ́ni tó bá já sí 119 yẹn, automatically kẹ́ni yẹn ṣọ́ra nínú ọdún yẹn, ọdún tó fẹ́ san gbèsè lòun dé yìí o. Ẹ tó bá sí pé tọ̀dọ̀ tiẹ̀ nígbà tó calculate ẹ̀ bá ṣe calculate ẹ̀ yìí, one ló wá bọ́ sí irú ẹni bẹ́ẹ̀ nínú ọdún yìí o. N tó máa mójútó ni wípé kó mójútó ẹlẹ́dàá ẹ̀, kó dá ṣiṣẹ́ lọ́tọ̀ lóhun nìkan, kó má depend lórí anybody. Ẹ tó bá ń pé 10 tọ̀dọ̀ tiẹ̀ bọ́ sí, ọdún olóṣùwọ̀n ni fún, kó mójútó ẹlẹ́dàá ẹ̀ náà again, nítorí kóṣùwọ̀n orí ẹ̀ lè bá a kún. Nínú wọn tó bá fẹ́ máa ṣe prayer, orí ẹ̀ ló máa dé pé orí mi èwo ní í ṣe o, orí mi èwo ní í ṣe. This is the year of service angel. Pàápàá jùlọ àwọn tá a bá calculate tọ̀dọ̀ wọn sìn, gẹ́gẹ́ bí mo máa ṣàlàyé, break it down kó lè bá yé àwọn tó bá ní one, tó yẹ pé one ni wọ́n ní ní challenge, tàbí wọ́n ní one life path number. So irú wọn yẹn, opportunity ńlá ni fún ọ lọ́dún yìí. Ẹni tó bá fẹ́ dáṣẹ́ lẹ̀, ọdún téèyàn lè bẹ̀rẹ̀ la fẹ́ mú yìí. Gbogbo ẹni tó bá dáṣẹ́ lẹ̀ lọ́dún yìí, tó bá ní 2025, ẹ lọ wò wọ́n, kò lè lọ́dún 5 tí ó fi parẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ìmọ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi. Ní ayé tájọ wa yìí, àfẹ́ tó bá fẹ́ fìyàn jẹun, kò sí alágbára kankan tó lè fẹ́ anybody number. Máa break it down. Kò ṣe gbogbo àsìkò tó ń gbọ́ téèyàn ló jẹ́ gbogbo àsìkò kan léèyàn ṣàdúrà tó ń gbà. Lẹ́nu mi fi máa ṣàdúrà, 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 ṣàdúrà. Kò sí tó ń já àdúrà lọ́jọ́ pípẹ́, nítorí pé àmọ́jọ́ tí àdúrà yẹn máa gbà ló fà á.
àdúrà yẹn Kòńgẹ́.
Tẹ́kọ̀ọ́ bá kun, èèyàn mọ̀gbà tí ó ṣe é. Yà sí pé wọ́n á sọ̀gbà fún yàn pé ṣe é láàjì, ṣe é nídàjí, ṣe é níyàlẹ́ta, ṣe é nífẹ̀ẹ́ rẹ̀, ṣe é ní àfẹ̀mọ́jú, ṣe é lọ́sàn-án kiri gan. Gbogbo ẹ̀ ló ti lálàyé. Wọ́n àná ọdún tá a fẹ́ mú yìí, ọdún olóṣùwọ̀n tó kún ni.
Òṣùwọ̀n kíkún.
Ẹni tí wọ́n bá bù fún wọn á bù fún, yóò kún. Ẹni tí wọ́n bá dínkù, wọ́n dínkù, yóò kún.
Kún wọ́n dínkù tán dínkù.
Wọ́n á dínkù tán yányán, ti gẹ̀ẹ́tì ẹ̀.
Ayẹyẹyẹyẹ.
Ẹni tí wọ́n bá bù kún, wọn á bù fún, yóò tán yányán. 2026 is year of empowerment generally. Ọdún ẹja empower àwọn èèyàn ni. Ṣé mọ̀ pé ẹ máa kà sóṣèlú nítorí pé òṣèlú ń dé ni, but year of empowerment ni. As one one ló ń rúlu empowerment. Àwọn tí wọ́n dojú wọ́n á bẹ̀rẹ̀ sí dá dúró. Àwọn tí wọ́n jẹ́ mú, ẹ máa rí àyè pé oníkálukú generally, àwọn yẹn máa claim wípé àwọn fẹ́ wà láyé ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn ò fẹ́ kí anybody control àwọn tó máa pọ̀. Year of pioneering and new things, àwọn nǹkan tuntun máa bẹ̀rẹ̀ sí wọlé. Irú ọdún yìí la máa ń sọ fáwọn tó máa ń gbé ní etí òkun wípé kí wọ́n ṣọ́ra kómi má ya gbé wọn lọ. Ẹni tó bá rìn súnmọ́ òkun, kó ṣọ́ra kómi má ya gbé lọ. Òun ló sọ̀rọ̀ the masculine aspect of water. Ọdún màjàmásálà máa kíkanjú lógún fẹ́ni tó bá mọ̀wẹ̀, tó bá ń lo two, téèyàn bá gbọ́ rẹ̀, tí ó bá gbórí ẹ̀ kalẹ̀. Ah, ọdún tí àwọn èèyàn máa ń wọnú nǹkan tí ìyà jẹ wọ́n fún ọdún 9 òun ni o. Torí máa tako yàn, ọdún orí mi máa tako mí ni generally. Irú ọdún yìí, àwọn ìlú tí orúkọ bá bẹ̀rẹ̀ pẹ̀lú A tàbí J tàbí S, àwọn ìlú tí orúkọ bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mẹ́ẹ̀ta yìí, ọdún tó máa gba ìjọba, tó máa fẹ́ tọ̀ fún ayé ni, tí wọ́n ní fẹ́ já nísìnyí. Èèyàn torúkọ ẹ̀ bá bẹ̀rẹ̀ pẹ̀lú A, irú ẹni bẹ́ẹ̀ kó mójútó orí ẹnu ọdún yìí. Ẹni tí orúkọ ẹ̀ bá parí pẹ̀lú A, kó mójútó orúkọ ẹ̀, kó mójútó orí ara ẹ̀ nínú ọdún, pàápàá jùlọ tó bá yẹ pé A ló bẹ̀rẹ̀, A ló parí, àti wá lọ rí A láàrin, ẹni ẹ ti kó ìran ẹ̀wọ̀n ẹ̀mí mẹ́ta kan jọ. Anyone tó bá ti mú bẹ́ẹ̀, onítọ̀hún, àwọn ọdún wọn rèé o. Tó bá mórúkọ ẹ̀ níbẹ̀rẹ̀, tàbí ó lọ mú láàrin, ó lọ mú nígbẹ̀yìn, tàbí ó wá lọ mú mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, tàbí ó mú bẹ̀rẹ̀ àti gbẹ̀yìn, ó máa ti ó lágbára. So generally, globally, nínú ayé lọ́dún yìí, ó ṣeé ṣe kí àwọn wàhálà tó fẹ́ pọ̀ sí. Tó yẹ pé A ló parí bí irú ti Nàìjíríà nísìnyí, inú ọdún yẹn, àwa náà ó ṣeé ṣe ká ríra wa tó padà. Ṣùgbọ́n bóyá ti já, torí pé àyè solution ló wà yẹn, kò ń ṣe àyè beginning. Ṣùgbọ́n tí if care is not taken, bó ṣe jẹ́ opportunity tó bẹ́ẹ̀ ló lè jẹ́ ẹ̀rọ tó lè jẹ́ báyìí ló máa dàrú tán, torí pé A wa ìgbẹ̀yìn ló wà, kò sọ pé àwọn àdéjọba. Àwọn tí A wọ́n wà níbẹ̀rẹ̀, àwọn níjọba. Tí one wọ́n wà níbẹ̀rẹ̀, àwa tí one wọ́n wà ní parí tó ẹ̀yà ṣe máa bẹ lọ́hùn bọ̀ ná. Orí ẹni odù, ọdún orí ẹni odù.
Du orí ẹ.
Fún wọn pé tó o bá du orí ẹ, ó ṣeé ṣe kó fi ọdún 10 mi, ọdún 9 mi, kó fi sórí olórí o.
Yorùbá Gidi TV.
Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá ń fẹ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún un. Òye là á lò bí ọ̀rọ̀ bá fẹ́ rújú, ọgbọ́n àtòye sì nìmọ̀ fi wúlò. Ní Yorùbá fi ń pé òréré lòpin ìran. Lónìí ẹ tún ríran wò ní bá tún ṣe máa ti kọ̀ǹgọ́ bọ̀lù. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò níbi àti médèmédè fèdèmédè lòdèmédè tòdèmédè kọ́mọdé elédè tí ń kódè lọ́wọ́ mọ́ bá bèdè jẹ́ ni mo ṣe mọ̀ pé mo ti múragbá tarágbá, mo múragbá taragbà, mo mú gba ìgbá nínú igba igbá mi fúngba àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbá, kígba àgbàlagbà lè mọ́ mú gba ìgbá jẹ́ nínú gba igbá ní igba ìgbà níta gbangba, toríta gbangba làátà gbangba, tagbára tagbára sì làgbàrá fagbára agbára rẹ̀ gbà ta lágbára ìta gbangba làbẹ́wé ajílété pé mo sì ti fìbà fún igba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbangba tẹ́gbàgbèjì àgbà kan ò kán lè fàyà gbàngbàgbà nígbàkigbà. Gbogbo ìbà tó ga jùlọ lọ sí ọ̀dọ̀ bàbá tó dá gbogbo wa, kábíyèsí Olódùmarè. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò, Pòfẹ́sọ̀ Kéwúlá Kéwúyẹmí.
Ẹ kú ìgbìyànjú, ẹ kú iṣẹ́. Yóò máa rọrùn lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Àmín.
Yes sir.
Mo láyọ̀ láti ní yín lẹ́gbẹ̀ẹ́ mi lórí ètò yìí lónìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù. Tó lónìí, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló tún fẹ́ gbọ́ tuntun, pàápàá nípa àwọn ìwé tẹ́ ẹ ti ṣe lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ wa.
Mo kí gbogbo wa tí a wà nílé nílé lóde, nílùú, nítòsí àti lọ́nà jíjìn. Mo kí wa pé a kú ìgbìyànjú nínú ayé, a kú ọjọ́ mẹ́ta, a kú bígbà ṣe ń ṣe wá, a kú èyí tó tún yí kàn nínú ayé tá a tún bá lò lọ́wọ́ yìí. Èyí tí màá sọ síwájú Ọlọ́run fún gbogbo wa náà ni pé ẹ̀mí gígùn àtàláfíà àtàdùn ayé òun ni kọ́lọ́run jẹ́ àrí lò ń bẹ̀, ká má bá wọn rí dààmú nínú ayé.
Àmín.
Àmín.
Àmín. Tán màá fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí, torí ó fẹ́ẹ̀ jẹ́ pé lọ́dọọdún Ọlọ́run ń jẹ́ ká lè máa rí ṣe láti lè máa wòye kí ni, torí òní là á pètè ọ̀la, kí ni yóò ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀, nítorí pé ẹ ti fi hàn wá púpọ̀ wípé nínú ẹ̀mí oríṣiríṣi àwọn nǹkan ló kì síbẹ̀. A sì ń pè nǹkan kan ní numerology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ ti fi kọ́ wa lórí àwọn ètò wa yìí náà ni. A fẹ́ wo sàkún pẹ̀lú àwọn ìmọ̀ ẹ̀mí tẹ́ ẹ ti ní. Kí ni ká máa retí fọdún tuntun? Kí ni àwọn nǹkan tá ò rí tá a fi mọ̀ pé 2026, àwọn nǹkan tó lóyún sínú rèé?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ ní gbogbo ìgbà ni wípé Ọlọ́run nìkan ló ní ìmọ̀ kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló ní àṣírí gbogbo nǹkan lọ́wọ́. Kò sẹ́ni kankan tó mọ̀ nǹkan nù wa, ṣùgbọ́n èyí tó bá wu Ọlọ́run láti fi hàn wá la máa fi wò wípé ó dà pé eléyìí òótọ́ lélẹ́yìí, dídí tó fẹ́ kárí nìyẹn. Èyí tí ò bá fẹ́ kárí, a kàn máa dààmú náà ni àdẹ̀ ní rí. So lèmi fi máa sọ fáwọn èèyàn pé ìyàtọ̀ wà láàárín ìkọ̀kọ̀ àti ìmọ̀. Èyí tá a bá sì lè mọ̀, èyí tó Ọlọ́run fẹ́ ká mọ̀ nìyẹn, ìmọ̀ la máa máa pè yẹn. Èyí tá ò bá sì lè mọ̀, òun ni kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló ní. So àwa kì í tú kọ̀kọ̀, ìmọ̀ làwa ń wò. So tọ́lọ́ Ọlọ́run nìkan ló ní kọ̀kọ̀. So nítorí bẹ́ẹ̀, torí pé yóò dàbí ìmọ̀ kọ̀kọ̀ lójú ẹlòmíì pé wọ́n lọ ń tú, kí ló fẹ́ kàn lọ́jọ́ tó ń bọ̀. No, ìmọ̀ sọ pé tó o bá jẹ̀bi láti wá ìmọ̀ láti má bàa níṣòro nínú ayé, kó o mọ ohun tó kàn, kó o lè predict kalẹ̀ pé kí ni kí n prepare fún. So ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ ṣubú tàbí kó láṣìṣe. Ṣùgbọ́n tó yẹ bá ti mọ̀ pé nǹkan báyìí ló likely kó ṣẹlẹ̀ sí mi nígbà báyìí, ṣàpè àwọn ọmọ bóyá fẹ́ prepare fún nǹkan yẹn. So òun náà dẹ̀ máa lè mọ ọpẹ́ o.
Torí pé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé Ọlọ́run nìkan ló mọ̀la o.
Ara o.
2026, Ọlọ́run nìkan ló mọ̀.
Ara o, Ọlọ́run nìkan kọ́ onímọ̀ mọ̀. Ẹni tó bá Onímọ̀ ẹ̀mí nìkan kọ́, onímọ̀ tó wà, ìmọ̀ tó wà láyé pọ̀.
Onímọ̀ ẹ̀mí mọ̀.
Ìmọ̀ téèyàn lè fi wo nǹkan tí mo sì kọjá lára ẹ̀ níwọ̀nba ọjọ́ orí mi, mo sì mọ ìmọ̀ tó lé lógún tí mo lè fi wo nǹkan lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó pọ̀ díẹ̀. So àwọn èèyàn lè wà mọ̀ tó tún pọ̀ jù bẹ́ẹ̀, àìmọye tó túmọ̀ èyí tó ju tèmi lọ. So tó túmọ̀ sí pé ìmọ̀ pọ̀ téèyàn lè fi wo nǹkan. So nínú ìmọ̀ téèyàn lè fi wo nǹkan, òun ni ti nọ́mbà wa. So nínú ẹ̀ ni ọwọ́ wà, Nítorí pé bá a ṣe wà yìí, àtẹ́lẹwọ́ wa yìí, ṣẹ́ni bá a ṣe ń jí lójúmọ́, bẹ́ẹ̀ ló ń yí padà. Bẹ́ẹ̀ ni mo sọ, ti ń yí padà. Ó ṣiṣẹ́ pẹ̀lú time ni. Time ló máa fi sọ pé tó bá máa fi dìgbà báyìí, lọ́jọ́ báyìí, títí àsìkò báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ sí lágbájá. Ó yí padà pẹ̀lú àsìkò ni. Òun lè wọ́n máa fi sọ pé ok, nǹkan tí kò ṣe yóò ti ṣe, ok, ó dà, ó ti ṣe lé, ó ti kó eléyìí, ó sì wà ní ọwọ́ ẹ̀, ó yí padà. Òun lè máa rí pé mark mi, nǹkan mi máa ṣẹlẹ̀ sẹ́lòmíì, yóò kàn fa ibì kan ya. Ibi tó fàyà tí ò sí ń bẹ̀ mọ́ yẹn, wọ́n ti fàwé yẹn ya nìyẹn. So ìmọ̀ ní ìsọ bóyá rí nìyẹn. Gbogbo orú yẹn ló ń fàyè ẹ̀ kalẹ̀ láti lè fi jàre wa wípé kí ló tún kù tó yẹ kí n ṣe fún ẹ o. Mo gbé mọ̀ kalẹ̀, o ò tẹ̀lé mọ̀. Ifá ìmọ̀ ni, mathematics ìmọ̀ ni, oraculum ìmọ̀ ni, blind oracle tó yàtọ̀ sí Ifá, òun tó yàtọ̀ sí normal oracle, ìmọ̀ tún lòun náà. Ọ̀tọ̀ ní ìmọ̀ ní facial reading, ìmọ̀ lòun náà. Ó wà ní ìwé tí mo ti kọ, physiognomy, that is facial reading, ìmọ̀ lòun náà. Tea reading ìmọ̀, tea leaf reading, ká wo ewé, ká wo tí ẹ bá mu tíì, kó gbé tó bá da tíì yẹn kúrò ńbẹ̀, ká wo inú cup yẹn, ìmọ̀ lòun náà, ìmọ̀ wíwo iṣẹ́ ni, tasseography nìyẹn. So gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mirror scrying, wọ́n fi mirror kan wo inú mirror, wọ́n táwọn àgbàlagbà tọ̀dọ̀ àwọn àbáláyà àtijọ́, òun ni wọ́n ń pè ní DSTV. DSTV àwọn àbáláyà àtijọ́, wọ́n pé ó yá ẹ̀kọ́ Tàbá wo inú fíìmù yẹn, ìmọ̀ ní, ìmọ̀ ní.
Bàbá oní gíláàsì.
So bẹ́ẹ̀ náà ni kán bá kọ̀ nǹkan kalẹ̀, so wọ́n lè rí pé kọ̀ọ̀kan tó bá wù ẹ́ under automatic writing, ìmọ̀ wà níbẹ̀ téèyàn lè fi wo nǹkan yẹn náà wà nù àwọn òwe mi. So yẹ pé èèyàn lè fi wo nǹkan, wọ́n lè tún fi ṣe change kádàrá ẹlòmíì wípé ń tá a kọ fún lágbájá rèé o, bí ó ṣe lògbèsí ayé rèé. Automatic writing tó bá ti kọ́ bí ó ṣe lò náà nìyẹn. So Ọlọ́run fún àwọn èèyàn lẹ́yìn opportunity débẹ̀, ẹ ṣe ráyé bó bá ṣe wù yín. So àmọ́ gbogbo ẹ̀ ṣe bí n tọ́lọ́ fi á mọ̀ ni. Gbogbo tá a ṣe wọ́n yẹn kò tí ju drop ẹyọ kan lọ nínú tá a bá ju pen sínú òkun. So nínú ohun tó wà lọ́dọ̀ Ọlọ́run, drop tó máa kọjá lẹ́nu pen yẹn, òun ni gbogbo wa ṣe mọ̀ tá ń já sí. So
Ló sì wà ń wúwo lójú ọmọnìyàn.
Ẹ yóò wúwo torí pa àti rí nǹkan kan ní tó wà láyé tó igba igba lọ́nà ẹgbẹ̀rún. Ṣùgbọ́n mo máa sọ kíkan fáwọn èèyàn pé gbogbo ohun tó ní fake tá à ń rí káàkiri yẹn, original ẹ̀ wà. So nítorí bẹ́ẹ̀, òun wà ní wípé ìmọ̀ tí máa ń lò mostly ó pọ̀ láti lè fi predict. So kò ń ṣe pé bí kákan numerology nìkan pé gẹ́gẹ́ bí nọ́mbà yìí ṣe sọ ó ti rí báyìí, no, òun nìkan kọ́, torí pé ọ̀rọ̀ sì tún kú lẹ́yìn ọ̀rọ̀. Ojú ẹyọ kan ò lè rí ilé ayé tán, àfi kémi wò kọ́sà wò kí wò rí wò. So wájọ wò rẹ ẹ yóò dọ́gba. So nítorí bẹ́ẹ̀, òun ni pé ní ọdún tí a lò tán yìí, tá à ń lò tán yìí, 2025, ṣé mo pé mo sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo mọ̀ pé tẹ́ bá padà sórí ohun tí mo sọ yẹn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò sí yàtọ̀.
Ẹ tiẹ̀ sọ pé ariwo máa pọ̀ fún ẹ̀yin gan lọ́dún 2025, wípé ariwo yẹn máa pọ̀, ó máa búrẹ́kẹ́.
Mo ló máa ní agbára gan o. Mo ní Mo ní sẹ́wọ̀n kí mo sọ fún yín.
Pẹ́yìn náà sì ti ń múra dé. Bẹ́ẹ̀ ni.
Mo ní sẹ́wọ̀n kí mo sọ fún yín lọ́jọ́ yẹn. Mo ní Mo ní tí mo sọ fún yẹn, máa wò bí eré o.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ ní December ọdún tó kọjá, nígbà tó kù dẹ̀dẹ̀ tá a wọ ọdún 2025.
January 25, bẹ́ẹ̀ ni. Mo lọ́dún tá a fẹ́ mú ìpọ́n máa drag mi gan, pariwo yẹn máa ní agbára, ogun lọ́tún lọ́sì. Mo ní bọ̀, ó máa benefit.
Bó pàpà ṣẹlẹ̀ náà.
Alhamdulillah, 100%.
Ó ṣẹlẹ̀ gan.
Àwọn lágbára àrà sán atẹ́gùn fẹ́, ṣùgbọ́n ìjíjà kò gbé nǹkan kan.
Ó yẹ ká dúpẹ́.
So, ó ti dórí o. So kò gbé nǹkan kan torí pé màmá sani mi lógo, mi ò feel anything. Gbogbo ariwo yẹn padà tún fún wa láǹfààní ni lóríṣiríṣi. So oríṣiríṣi nǹkan ló cause, but kò sí èyí tó gún wa lábẹ́rẹ́ títí ní báyìí èyí tó máa fún wa problem. So èyí tó ń pè, ìdí tí máa fi sọ fáwọn èèyàn nìyẹn pé ẹ̀yin náà máa fi mọ̀ wá nǹkan kalẹ̀ síwájú kí nǹkan yẹn tó dé, nítorí pé tẹ́ ẹ̀ bá fi mọ̀ wá kalẹ̀, kẹ́ prepare. Ẹ imagine kí n má prepare ní last year, kí nǹkan yẹn wá bá mi lójijì.
Lójijì.
Ní tó máa ń fà tẹ́lẹ̀ mi fi parẹ́ nìyẹn. Kò ní fìmọ̀ tọ ìgbésí ayé ẹ̀. Ẹni tó bá níṣòro, ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ kó yé àwa wípé onítọ̀hún ò fìmọ̀ tọ ìgbésí ayé ẹ̀ ni, torí wàá ti mọ ibi tó ti l'opportunity, wàá mọ ibi tó ò ní. Ibi tó ò l'opportunity, ò ní waste effort ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n téèyàn bá fọ́ lójú tí ó mọ̀ ṣe pé yóò máa waste effort síbi tí ó ti ní mérè. So tó bá ṣe wàhálà yẹn, gbé wá ní Ọlọ́run ò dá mi lóhùn, Ọlọ́run á ní ògbọ́n sẹ́lọ̀ wá mọ́ ṣé bí mo dá mọ̀ sáyé tó lè fi guide life ẹ̀. Ṣé bí torí ká lè fi mọ̀ guide ara wa la fi lọ sí school, la fi ń lọ sórí ṣíṣe mímọ̀ tá nǹkan. So nítorí bẹ́ẹ̀, lọ́dún tí a lò tá ń lò tán yìí, a dúpẹ́ pé tí Ọlọ́run fi yé wa nínú mímọ̀, ó sọ pé báyìí ni ó ṣe rí, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á tún kíyèsí, àtúntún fẹ́ sọ mí o, ẹ jẹ́ á tún gbé mímọ̀ jáde Fún 2026.
fún 2026.
Ẹ rí i pé nígbà tí mo sọ̀rọ̀ ní 2025, lórí 2025, mo fara mi ṣàpèjúwe. Mo lè ní 2024 tí mo fi sọ̀rọ̀ 2025 kalẹ̀.
Ìyẹn ní twenty twenty four.
Ó ṣeé ṣe kí n tún gbàbẹ̀ lẹ́ni, mo dẹ̀ lè má gbàbẹ̀ bẹ́ẹ̀ mi bá ṣe darí mi. So òun ni wípé ṣe rí ọdún kọ̀ọ̀kan ló já sí pé àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan wà tó ti ṣẹlẹ̀ rí. Mo fẹ́ kọ́ wọnú spiritual náà kí n tó padà sórí numeral, deep spiritual. So deep spiritual lòun náà, àwọn ìṣẹ̀lẹ̀ bá ṣe wà láyè, ó dàbí déjà vu ni. N tó fà á tẹ́ni tó ń ríran fi lè predict pé tó bá dìgbà báyìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀, n tó fà á tó ń tọ̀ ń fẹ́ rí náà ni pé torí kí ni ẹ ti ṣẹlẹ̀ rí nínú àgbáyé kan.
Nínú àgbáyé kan.
Nínú àwọn àgbáyé, mo ti sọ̀kan fún yín rí tẹ́ máa rántí o. Nínú àwọn àgbáyé tó ti máa ń ṣẹlẹ̀, òun ni realm kan tí wọ́n máa ń gbé èèyàn lọ tá a bá sùn. Mo ti sọ àsọ̀rọ̀ débẹ̀ rí, tó yẹ pé téèyàn bá sùn, wọ́n máa gbé èèyàn lọ. Kò sẹ́ni tí wọ́n kì í gbé lọ, alágbára àtọ̀lẹ. Inú realm yẹn, a ti ṣègbésí ayé kan bẹ̀. Gbogbo tó fẹ́ ṣẹlẹ̀ sí wa, a kò máa replay ń bí ni. Àyè yìí jẹ́ àyè kan tí àwọn ọ̀jọ̀gbọ́n máa ń tojú bọ̀ láti lọ wo kí ni lágbájá níbẹ̀. Ibẹ̀ náà ti máa rí pé lágbájá ní nǹkan báyìí, tó bá dàsìkò báyìí náà fi ń rí ìpínṣẹ́, náà fi ń ṣẹ́lòmíì nípìn ìpè tí ó níyẹn o. Fúnra rẹ̀ náà ni ó hùwà kan, ìkọ̀sẹ̀ kan, ìgbésẹ̀ kan tí ó padà fi fọwọ́ ara ẹ̀ kó bá rẹ̀, torí pé àwọn tó bá sàsí ni kì í jẹ̀bi. Ètò náà máa ń tò. Ọlọ́run á mú wọn, wọ́n fi àjẹ́ àràrà o. Ọlọ́run lè máa mú wọn o. Wọ́n tiẹ̀ wá ń pòwe kan, wọ́n tọ́lọ́ bá máa mú àfa ṣojú ọmọ kéwú.
Oṣooju Ọmọlé kéwú.
Ṣé wọ́n dáadáa káyè tiẹ̀ bàjẹ́ náà kọ́kọ́kọ́ mú ẹ náà? Wọ́n gbọ́dọ̀ mú yàn, ìyẹn gbọ́dọ̀ dúró nígbà tó bá ṣe mú. No, no. So, but good understanding ni pé nínú ayé, ìgbà máa ń wá gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ kọjá ló máa ń repeat ara ẹ̀. Òun ló máa determine kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí 2025 ti jẹ́ year of war and ọdún tó fẹ́ fi òpin sí àwọn nǹkan kan míì tó ti ń bọ̀ tẹ́lẹ̀, ọdún tó fẹ́ pòkìkí àwọn nǹkan tó bá ní agbára, ní tó bá lágbára jùlọ, tó bá yẹ pé òpin ọ̀rọ̀ ni, ibẹ̀ ni gbogbo ayé ṣe ń padà bọ̀. Ìdí tí mo ṣẹ́kù last year lórí ọ̀rọ̀ tiwa nìyẹn. Ní tí gbogbo ayé bá ṣe ń padà bọ̀ ní díẹ̀, ṣe mọ̀ pé ó máa yé yín sìn, ṣe mọ̀ pé year of nine ni year again. Mo predict pé 2025, 2 plus 0 plus 2 plus 5 is equal to 9. Yes, nine. Lẹ́yìn nine, kò sí nọ́mbà mọ́. Ṣe mọ̀ one to nine nọ́mbà dé.
ló Dé, bẹ́ẹ̀ ni.
A ṣe máa tún padà sórí one ni.
Bẹ́ẹ̀ ni.
Mo wá sọ pé ok, n tí mo wá sọ bẹ́ẹ̀ ni pé nine yẹn nísìn nínú òṣùwọ̀n, òun ló gbé gbogbo tó bá wà, tó bá yẹ pé highest spiritual rank, nine ló gbé dání. Ló fi já sí pé àwọn kan nínú nọ́mbà wọn lọ jókòó sí di 999, gẹ́gẹ́ báwọn méjì lọ jókòó sí di
666 tí mo sì ń bọ̀ lórí ẹ̀.
Ọ̀rọ̀ gbà mí nísìn, so ẹ bá lè béèrè ẹ̀ later, máa dáhùn. So 999, spirit ni wọ́n fi ń sìn. Spirit ló ní. Ó dẹ̀ ní àwọn ìran ẹ̀mí tí wọ́n jókòó sí díẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ jókòó sí díẹ̀, wọ́n dẹ̀ ṣe personal incense tí wọ́n fi ń sin spirit yẹn, tó sọ pé o tó bá ti tọ́ tùràrí yìí, tó bá ti dárúkọ èmi lágbájá, tó bá ti pè mí, màá dá ẹ lóhùn. Wọ́n dẹ̀ ṣe special incense fún òun ni tí gbogbo ayé mọ̀ sí 999.
Nine.
Tẹ́ ẹ bá fi pe spirit mi, èèyàn waste time ara ẹ ní, torí nǹkan ló ní ṣe ọ̀pẹ́ kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ náà ni mímọ̀ ṣe tẹ̀síwájú láti tún jẹ́ kó yé wa pé ok, irú ọdún tá a wá lò yẹn, àwa tá a jókòó sórí nine, tó yẹ pé a mọ̀ nípa nine, finishing number, highest spiritual rank, táwa mọ̀ pé number táwa vibrate nìyẹn, torí gbogbo èèyàn ló ní vibration nínú ayé. Kò sẹ́ni tí ò ní tó vibrate. So ayé ló láyè vibration tiẹ̀. So àwa ti lọ́gbọ́n, mo predict kalẹ̀ pé, ah, ẹ máa wò, tó bá máa dìgbà yẹn o, nǹkan báyìí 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 ló máa ṣẹlẹ̀. Ariwo wa máa pọ̀ nítorí pé àwa ló pin ọ̀rọ̀. Kò sí ọ̀rọ̀ téèyàn fẹ́ sọ láyé, orí spiritual ló máa end sí. Gbogbo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, orí spiritual ló bẹ̀rẹ̀, ìgbẹ̀yìn ẹ̀, orí spiritual. Gbogbo ọ̀nà tó ń kẹ́ lè gbé gbà, ẹ lè má gbà o, but téèyàn náà bá jókòó, bá tún wò dáadáa, yẹn á rí pé spirituality ló ń explain. So nítorí bẹ́ẹ̀, òun wá ní wípé ní ọdún táwa fẹ́ mú yìí ní 2026, ẹ jẹ́ á tún wọnú mathematics, ẹ jẹ́ á tún gbé pen wa bá a ṣe máa ń ṣe, ẹ jẹ́ á tún calculate ẹ̀.
2026, ẹ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan.
Ẹ pé ká tó calculate ẹ̀ yẹn, mo rántí pé 2025, àwọn nǹkan àmì kan ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan kọ́kọ́ jẹyọ níbẹ̀rẹ̀ ọdún 2025 wípé "No gree for anybody."
Bẹ́ẹ̀ ni.
Nǹkan míì tó tún jẹyọ ní 2025 ni pé nígbà tó ṣe sáà ìpààyàn ẹ̀jẹ̀.
Iṣẹ́ nine yẹn. Nine tá a sọ yẹn náà yẹn, mo sọ náà
Ó pọ̀. Mo rántí pé ẹ sọ lọ́dún tó kọjá pé 2025 Pé accident náà sì máa tẹ̀lé.
Ẹ̀jẹ̀ máa pọ̀. Ẹ̀jẹ̀ máa pọ̀.
No gree for anybody tó wáyé ní 2025 yẹn níbẹ̀rẹ̀ yẹn, kódà tíjọba fi gbégbèsè pé káwọn èèyàn má sọ mọ́, ṣó ní nǹkan kan tó so mọ́ nù?
Bẹ́ẹ̀ ni, nine náà ni nine ṣe nọ́mbà ẹyọ kan. Tá a bá interpret nọ́mbà ẹyọ kan, lè interpret ẹ̀ fún odidi ọjọ́ 3, ọjọ́ 2, nọ́mbà ẹyọ kan.
AI náà dẹ̀ tún ó tún gbòde.
Bẹ́ẹ̀ ni, popularity ẹ̀, mo sọ̀rọ̀ popularity nínú nine. So anything ṣẹ́ni tó wà iṣẹ́ tí nine ṣe ni pé is number of construction and destruction, gẹ́gẹ́ bí mo yẹ sọ last year yẹn nípa òun ní year tá a lò tán yìí, tá a lò tán yìí year. So pàápàá jùlọ time tí year tí nọ́mbà máa ń lágbára jù, ìgbà tó bá fẹ́ tán ni o. Ó possible kí December ọdún yìí towards ending wọ early January, ó lè tún lágbára díẹ̀. So lóòótọ́ ló já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára máa ń gbìyànjú gan-an, bọ̀ wọn lè bọ́ síta kó máa sọ fún mi pé, "Ah, a ti dúpẹ́, a ti gbìyànjú o." Àwọn ìyá kan lè mọ̀ bíi pé ohun tó fẹ́ jẹ ló ń wá. Ayé kì í believe. So ló fi já sí pé ọ̀jọ̀gbọ́n máa dákẹ́, yóò máa wò náà ni. Nine ló ní no gree for anybody, torí number of construction and destruction. Lẹ́yìn náà ni pé number aláìgbọràn ni. Tẹ́ ẹ bá sọ fún yẹn tó bá ń lo nine lọ́wọ́, tó yẹ pé number vibration yẹn lọ́wọ́ nine ni, tẹ́ ẹ bá sọ fún yín pé lágbájá báyìí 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 lọ̀rọ̀ gbèsè ayé ṣe rí, everything nípa ẹ̀, a ní, "Ah, mo ti gbà yín gbọ́, ọ̀rọ̀ tẹ́ sọ yín dẹ̀ lé." Ṣé tó bá ti dìde, ọ̀rọ̀ tẹ́ sọ ló wà lórí ìjókòó, òun ti lọ. Bí nine ṣe rí nìyẹn. Ló já sí pé tá a bá ti wo chart yẹn, tá a bá rí pé nine lẹ́nu yìí ni, àwọn ní ẹsẹ̀ má bínú, ẹ lọ jẹ̀yà yín tán, ẹ lè gbọ́ràn. Yẹ́sà kò ní gbọ́, kò sí ní tẹ́lẹ̀ sọ, kò ní gbọ́. So ètò Ọlọ́run ni, nítorí pé ó ti ń lo ilé ayé bọ̀ lórí one, lórí two, three, four, five, six, seven, eight, nine. I believe pé gbogbo tẹ̀ ẹ̀ṣẹ̀ ń sọ yẹn nínú past experience òun ni. So òun ò ní láti padà sínú yẹn mọ́. So máa hard fún wọn láti gbà. So òun ni reason tá a fi rí wípé àwọn nine ó máa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́dún tá a bá wá lo nine, gbòòrò náà ṣe máa rí náà nìyẹn. No gree for anybody ni. Year of one tá a fẹ́ mú yìí nísìn, year of dorí ẹmú ni.
Year of dorí ẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni, kálukú fẹ́ claim pé èmi náà lè dá dúró.
Ìbẹ̀rẹ̀ tuntun ni.
Bẹ́ẹ̀ ni, new beginning, new journey.
Nine yẹn.
Finishing lòun.
Finishing lòun. Ní year yẹn náà ni Bàbá Ìjẹ̀ṣà parí ẹ̀wọ̀n ẹ̀.
Ẹ ti di.
Bàbá Ìjẹ̀ṣà, year yẹn ló parí ẹ̀wọ̀n.
Wọ́n parí sínú nine yẹn, finishing. Léyìí tá ẹgbẹ́ tẹ̀yìn fi rí nìyẹn o. Àìmọye nǹkan mi tó yá sí pé nǹkan gidi tó ti ń bọ̀ nínú ayé ti pẹ́, àsìkò yìí náà ni wọ́n parí iṣẹ́. Ẹlòmíì, àsìkò yìí ni wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀ tí ò ní jẹ́ ọmọ láyé.
Káì.
Jẹ́ àkọ́kọ́ ọdún irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ sí pé nine ni wọ́n ní, tí nine yẹn bá lọ wà láyè challenge, ó ti tán fọ́tà tí wọ́n lọ́dún yìí nìyẹn. Kí n má fẹ́ tún fẹ́ bá wọn fẹ́nu sí. So bẹ́ẹ̀ náà ni ẹ tó yá sí pé one ta fẹ́ mú next year yìí, ní year ta fẹ́ mú yìí nísìn, tá a mú yìí àti mú náà ready, torí pé látòrí September ní ọdún mi tuntun ti wọlé.
àti ń súnmọ́.
Gbogbo ìtókù yẹn, preamble ni fún ọdún tuntun mi.
ọdún
So ló fi já sí pé September, October, November, December, gbogbo wọn jọ bàbá bá wọlé ni. So ER tí wọ́n gbé wọlé yẹn, ó ní ìtumọ̀. So five ní tẹ́ bá lọ kọ nọ́mbà kalẹ̀, bá kọ A B C D E, number five ní E wà. So five is number of movement and freedom and transformation. So wọn ló fẹ́ sọ̀rọ̀ nípa pé kí nǹkan move láti ibì kan kó bọ́ síbòmíì.
Síbòmíì.
So látòrí September báyìí, wọ́n ti gbéjọba ọdún lẹ̀. So influence next year, àmì ìfẹ́ sọ òyìnbó.
Palẹ̀mọ́ fún Òórùn ìtasánsán.
Àfẹ́lù àtàkọlù àbí kí ló Àfẹ́sí ẹ̀ ṣe tàbí ìlapa ẹ̀ náà, ìlapa gangan ní Yorùbá, influence yẹn.
Àfẹ́sí. Ìlapa ọdún míì.
ọdún míì yẹn yóò ti máa laparun wọlé.
Ó ti ń rùn wọlé, ó ń fẹ́ wọlé.
Ó fẹ́ wọlé nínú
látàwọn oṣù bàbàbà yẹn.
Bàbàbà yẹn á ti atẹ́gùn ti máa wálé Díẹ̀ díẹ̀.
Ohun tí ó ṣẹlẹ̀ lọ́dún tuntun ti ń farahàn díẹ̀díẹ̀.
So òun ni wípé ọdún tá a fẹ́ mú yìí, tá a mú yìí nísìn, ọdún one ni.
2026.
2026, that is 2 plus 0 plus 2 plus 6.
Ìṣirò bẹ̀rẹ̀. Ah, mi sì àmú báyìí.
Ah, 2 plus 0 is equal to 2 plus another 2, 2020, ó jẹ́ 4.
4.
4 plus 6 Jẹ́ 10.
10. 1.
So zero yẹn, A máa raise ẹ̀ sókè, ó máa jẹ́ 1 degree. Degree yẹn ní ìtumọ̀ tiẹ̀ lọ́tọ̀, ń bọ̀ mbẹ́. Yes, oṣù torí pé kí ni ìyàtọ̀ tá a fẹ́ fi mọ ìyàtọ̀ láàrin one oh kan àti one ẹ̀wà? Ibi tí ẹ̀kọ́ ti tún dàgbà sókè nìyẹn. Wọn ẹ̀ lè bá yẹn nínú àwọn ìwé numerology o.
Ó wà nù.
Degree tí mo gbé sí yẹn ti tún ju ọ̀rọ̀ numerology lọ. Ó ti tún wọ padà sínú spiritualism lókè.
Spiritualism, okay.
So ẹni tó bá wo numerology, ó kàn wọ́n wò ni pé ẹ̀ one náà ni, ah, one kan o, ẹ bá ń bí kó tú ìtumọ̀ láàrin one oh kan àti one ẹ̀wà.
Ẹ̀wàá.
One ni one jẹ́, one kan ni one jẹ́. So one ọdún tá a fẹ́ mú yìí, ọdún olóṣùwọ̀n tó kún ni.
Òṣùwọ̀n kíkún.
Ẹni tí wọ́n bá bù fún wọn á bù fún, yóò kún. Ẹni tí wọ́n bá dínkù, wọ́n dínkù, yóò kún.
Kún, wọ́n dínkù, wọ́n dínkù.
Wọ́n á dínkù Yányán ti gẹ̀ẹ́tì ẹ̀.
Yányán. Ayẹyẹyẹyẹ.
Ẹni tí wọ́n bá bù kún, wọ́n á bù fún, yóò tàn yányán. Ọdún tó dáa púpọ̀ ni fún ẹlẹ́dàá ẹni. This is the year of service angel. Pàápàá jùlọ àwọn tá a bá calculate tọ̀dọ̀ wọn sìn, gẹ́gẹ́ bí mo máa ṣàlàyé, break it down kó lè bá yé àwọn tó bá ní one, tó yẹ pé one ni wọ́n ní ní challenge tàbí wọ́n ní one life path number. So irú wọn yẹn, opportunity ńlá ni fún ọlọ́dún yìí láti mójútó ẹlẹ́dàá wọn. Orí ẹni odù, ọdún orí ẹni odù.
Du orí ẹ.
Fún wọn pé tó o bá du orí ẹ, ó ṣeé ṣe kó fi ọdún 10 mi, ọdún 9 mi, kó fi sórí olórí o. Ṣẹ́yìn tí a bá ti miss game yẹn ní year tó bẹ̀rẹ̀ yìí, òun tó máa miss ẹ̀ fún dídí ọdún 9.
Kai.
Pinnacle kan wà pé tó bá lọ ọdún 9 yẹn, tó sí nọ́mbà yẹn bá gbò tán, bí ó ṣe wàhálà lánàá, wọn sọ pé, ah, àwọn ọ̀dẹ̀ ń jẹ́ àrà tọ́jú ya máa yẹ ṣàánú ẹ̀, ó yà máa lọ ṣàdúrà báyìí. Ṣó ṣe ń ṣerú àdúrà bẹ́ẹ̀ ni?
Hey.
Kò ṣe ní solution látọjọ́ yìí. Àdúrà kọ́, ìgbìyànjú kọ́. Ẹni tọ́lọ́ ń bá ṣetán láti tú sílẹ̀ ní ó pàdé ẹni tí ó túlẹ̀. Ẹni tá a bá ìṣetán kò ní pàdé aláwòre.
Àti pé àsìkò ni.
Àsìkò ní. Ẹ mọ èèyàn tó ń pè mí tó máa sọ pé, ah, ẹ gbé fún mi ò fi ṣe ká ẹgbẹ́ òbá máa ń bẹ̀ ọ́, ẹ má bínú. Ẹlòmíì máa ń dówó ẹlòmíì padà, ẹ má bínú, ẹ wo.
Ẹ sì ń gbé tàwọn kan, ẹ sì ń dá wọn kan lóhùn.
Ó ṣe já wọn kan ni mo rí dá lóhùn tó dorí ẹlòmíì. Mo rí ẹlòmíì lọ sọ̀rọ̀ lọ báyìí, òun dẹ́kun mi tí fún mi fi jábọ́ lọ́wọ́ mi tí mo fi sùn lọ, tó ń gbà tó wà àgbàlagbà. Ó ṣe lórí tiẹ̀ lórún ti kùn mí.
Ẹlòmíì ò sì pèjẹ kan lọ.
Ohun tó máa fọ́nì sí lọ́rọ̀ Ọlọ́run nìyẹn o.
Kai.
Pé àṣẹ ráyé yìí.
Ẹ sì farabalẹ̀ gbọ́ tiẹ̀ lásìkò yẹn.
Má dẹ̀ fà pé Kódà ẹlòmíì máa jẹun lọ́wọ́ ni màá máa gbọ́ tiẹ̀ pé ẹ ṣáà máa sọ̀rọ̀, mo ti ń gbádùn yín báyìí o, bí mo ṣe ń gbádùn ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ni mo ń gbádùn oúnjẹ mi. Má dẹ̀ farabalẹ̀ gbọ́, má dẹ̀ dáa. Tó bá rí bẹ́ẹ̀, ẹ lè má rí mi pè lọ́jọ́ mi o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, fàkàtì yóò dẹ̀ dọ́gba. Tó túmọ̀ sí wípé ẹni tí tó dẹ̀ máa ń sọ fún àwọn pé lágbájá, wàá ṣiṣẹ́ sùúrù díẹ̀ o, kò ì kàn ẹ́ o, má lọ waste owó. Ẹlòmíì ò ní gbọ́. Lẹ́yìn ọdún 3, ọdún 4, yóò padà wá bá mi, ah, prof, ẹ má bínú, mo ti tún dé, ẹ káàbọ̀, ẹni lọ ló bọ̀, ẹni orí yẹ ó dilé, ẹ tún jókòó, ẹ jẹ́ àtúnwá tó tún mú níbi tá a ti gbé sí. So torí pé ó ti miss game yẹn lórí one. Báwo wá la ṣe fẹ́ mọ àwọn tó ń lo one?
One.
Ṣe àpáta pé 2026 nsìn?
Bẹ́ẹ̀ni.
Àti yas
1 degree.
1 degree, ẹ ṣeun. 1 degree yẹn ló túmọ̀ sí pé olóṣùwọ̀n tó kún òun lọ́dún tá a wọ̀ yìí, tá a wọ̀ yìí. Ení ẹlẹ́ẹ̀kejì ni pé 1 degree yẹn túmọ̀ sí pé oore ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Oore ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Okay.
New beginning, new opportunity. So ó ń sọ̀rọ̀ nípa self-employment. Ẹni tó bá fẹ́ dáṣẹ́ lẹ̀, ọdún téèyàn lè bẹ̀rẹ̀ la fẹ́ mú yìí. Gbogbo ẹni tó bá dáṣẹ́ lẹ̀ lọ́dún yìí, tó bá ní 2025, ẹ lọ wò wọ́n, kò lè lọ́dún 5 tí ó fi parẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ìmọ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi.
Ìmọ̀ sọ wípé ẹni bá dá iṣẹ́ tuntun sílẹ̀.
Because rule ni pé do not start on a finish and do not finish on. So ìdájọ́ ni pé má bẹ̀rẹ̀ lórí ìgbà tó yẹ kó o parí, má parí nígbà tó bẹ̀rẹ̀. Ó ní ṣùgbọ́n o lè bẹ̀rẹ̀ ohun tó bá wù ẹ́, tó bá rí i pé spirit ẹ ga ju ohun tí nọ́mbà sọ lọ. Èèyàn máa ń ju nọ́mbà lọ o.
Tí spirit yẹn bá ga ju tí nọ́mbà 2025 sọ lọ, irú business yẹn lè last.
Sọ lọ, àmọ́ kíyàn tó ga ju nọ́mbà lọ Àmọ́ kí ó tó ga ju nọ́mbà lọ, á jẹ́ 0.1% nínú 100. Mi ní 1% o, 0.1% nínú 100. So 99.9% gan kò lè work fún wọn. Nọ́mbà ó máa bò wọ́n lórí mọ́lẹ̀, ó lágbára kọjá bẹ́ẹ̀.
Àfi tó bá jẹ́ pé ẹni yẹn ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀, tó wá gbé kalẹ̀ ká lọ́dún 2025.
Tó wá Ìyẹn sì dọ̀gba, ó ti bẹ̀rẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ l'account àbẹ̀rẹ̀ ìgbà
Ìbáà jẹ́ pé ìdérí ọtí ló fi bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ ṣáájú twenty twenty five.
Kó tó dìgbà yẹn. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ pé ok, mo fẹ́ ṣe business, Ó wá lọ kówó ní 2025.
Tí o dẹ̀ tí ìdáwọ́ lè rí tẹ́lẹ̀.
Rí Máa advice ó ń tọ̀ pé kó kọ́kọ́ pause náà níwọ̀n bá pọ́dún yìí fẹ́ tán yìí, kó wá tún bẹ̀rẹ̀ ní January 2025, tàbí kó wo ìgbà wo ní ìgbà tòun máa dára jùlọ nínú 2025, torí gbogbo akọ́là ní January, ẹlòmíì ò di February, ẹlòmíì ò di March, ẹlòmíì ò di April, ẹlòmíì ò di mid of the year, bóyá middle of the year ló ṣe máa lọ opportunity tiẹ̀. So bó ṣe máa ń rí fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìyẹn lèyàn gbọ́dọ̀ kọ́ farabalẹ̀ wò. Tí yẹn bá ti mọ̀ pé tèmi leléyìí, mo máa ń sọ kinní kan, ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Ní ayé tájọ wa yìí, àfẹn tó bá fẹ́ fìyàn jẹun, kò sí alágbára kankan tó lè fẹ́ anybody number. Máa break it down.
Ẹ break it down.
Tó o bá ti dọ́dọ̀ mi, gbogbo tó fẹ́ láyé ló máa rí. Irọ́ ni, kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tó ń fẹ́ polówó ọjà ni. Kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má bínú, àpọ̀rọ̀ mi máa ń.
Irú bẹ́ẹ̀ ṣe wà yìí, táwọn èèyàn nígbàgbọ́ nù yín, èèyàn ò lè gbà pé àbúrò bá ti dọ́dọ̀ yín, gbogbo ohun tó bá fẹ́ ló máa rí.
Èmi á sọ fún pé dédé tó máa rí rè tó ní rí rè, kí ni máa tàn jẹ́ fún? O ò lè rí léyìí, máa tàn ra ẹ̀jẹ̀. Kò sí. Kí ni ìdí tí mo ní máa break it down? Ìdí ni wípé gbogbo wa la ti kọ nọ́mbà wa ká tó dáyé. Ẹni tí ò bá ní nọ́mbà, alágbára kankan ò lè fún ní nọ́mbà, oògùn kan ò lè fún, àdúrà kankan ò lè fún, agbára ayé kankan ò lè fún, tọ̀rúngún ò lè fún. Tọ̀run yáyà ti fún ní nọ́mbà nígbà tó ń bọ̀ ni. Nọ́mbà tó bá níyẹn, kí ni a fẹ́ lọ ṣe lọ́dọ̀ alágbára nígbà náà? Ṣàpè tó yẹ kù ní bèrè pé then we don't need to come to you, kí la fẹ́ wá ṣe nígbà yẹn? Yes, kí la fẹ́ wá ṣe? Àwọn awo nọ́mbà wo ló ní? Ohun tí alágbára lè ṣe ni pé òdo ló wà lọ́dọ̀ gbogbo alágbára.
Òdo.
Òdo la máa yí sí nǹkan.
Zero.
Zero ni. Tẹ bá ti ní one tẹ́lẹ̀, àbáyé a lè yí òdo 1 billion sí. Ẹni tó bá ní two, a lè yí òdo 2 billion òdo sí. Ẹni tó bá ní three, a lè yí òdo sí. So torí pé mo sọ, mo nígbà tí mo ṣàlàyé nínú ẹ̀kọ́ kan lọ́jọ́ ní ó dàbí program tá a ṣe kọjá, mo wá sọ pé àpé kí ni wọ́n ní symbolism nínú astrology. Nínú symbolism náà ti ń pe òdo, òun ni wọ́n pè ní element of the spirit, torí pé a lè sọ pé Ọlọ́run ló bẹ̀rẹ̀, a lè lóun ló parí, a lè ní kò sí ńbẹ̀, a lè ló wà ńbẹ̀, a mọ̀ bí ta fẹ́ wá sí, ẹ ṣáàjà gbà pé ó wà ńbẹ̀, torí tó lè fún wa sí mi nìyẹn. Òun la fi gbé òdo as spirit, pé ẹ̀mí tó ń gbénu wa òdo ni, kò sí ní ta lè pè ju òdo lọ. Kò ní nọ́mbà, ẹ̀mí ò ní nọ́mbà, kò ní kọ́lọ̀, kò láṣọ, kò ní nǹkan. So now, ṣé wàá rò òdo yẹn, òun ní iṣẹ́ spiritual. Gbogbo tó bá ti wà lórí spiritual system, n tó tọ̀ ń ṣe ni pé ó ń báyọ̀ gbé òdo inú spirit yẹn, òun ni wọ́n ń pè ní hu. Tí wọ́n bá kọ hu kalẹ̀, òdo náà máa kọ. Òdo ló ń jẹ́ hu. Hu yẹn dẹ̀ ní ẹ lọ́wọ́ gba àwọn tó bá ń jẹ́ spiritual, bóyá àwọn India náà ní Hare Krishna ní o, bóyá àwọn Krishna ní, bóyá àwọn Amọ́kì ní, bóyá oríṣiríṣi gbogbo àwọn tó wà káàkiri, ek ní o, bóyá àwọn ìkàǹkà gangan, ẹ rí i pé hu hu ni gbogbo wọn vibrate. Hu yẹn náà ni wọ́n vibrate nínú ara nínú ni wọ́n ní la ilaha illa hu, kò sẹ́nìkan àfọlọ́hun. Hu yẹn náà ní kálukú gbà pé òun lọ́lọ́hun. Wáì tí hu yẹn pa wá pọ̀, ó papọ̀ lọ́dọ̀ everybody.
Ọlọ́
Ọlọ́hun. Ẹ̀sùn bá wà débẹ̀ yẹn náà, ẹ̀bùrú díẹ̀ wọn pẹ́ nígbà Olódùmarè.
Mare.
Ẹ̀ láti pé òwú yẹn tún yọ pé olódù òwú yẹn yọ ń bẹ̀ pé báwo ló ṣe dúró, òun náà tún jáde kékeré. But point mo fẹ́ fàyọ ni pé hu hu yẹn ni wọ́n ń lò nígbà tí ẹ bá wà lóko, tẹ́ ẹ bá fẹ́ mọ ṣọlọ́run wà lára alágbájá ń tòsí, Ọlọ́run wo ló wà ń tòsí tó lè dábìlá wọn wá ní wúú
Wọ́n á hu.
Wọn á hu. Ìwù tí wọ́n ń hu yẹn ni wọ́n wò pé ìjẹ́ Ọlọ́run kan wà nítòsí tí ó dá mi lóhùn. N tó kọ́ originate ẹ̀ ní nígbà táwọn bàbá wa ò tí ì mọ n tó ń jẹ́ Ọlọ́run rárá, wọn ì gbọ́ word yẹn rí, torí pé word Ọlọ́run ó wà ní kò ń ṣèdè wa. So ìyẹn bẹ́ẹ̀. So Ọlọ́run kì í ṣèdè Yorùbá, Olódùmarè ti Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run láti bí ewu yẹn làwa ti tag ẹ̀ mọ́ àwọn tó ń mú Allahu, Ọlọ́run, Allahu ló di Ọlọ́run, ló wá di Ọlọ́run. Ó lè má bàa dókítà ẹlòmíì lọ o.
Ẹ̀yin kàn rò bẹ́ẹ̀.
Bí mi ṣe rí ní tèmi nìyẹn o.
Ok.
Tí ọba tẹ̀lé mi lọ kò fàjà tó dáwọn èèyàn mọ̀jú jà lọ́nà ọdún náà yìí. Ní bá ti sọ̀rọ̀ kékeré báyìí, wọ́n ti sọ níjà wa, àwọ̀ èyí àwọ̀ òmu níjà, wọ́n lè ti sọ níjà.
Àwọn ń sí mọ̀ ni.
So káwá padà sórí pé ẹni tó bá ń lo one. So kọ́ mi má kí ni round ọ̀rọ̀ yẹn up ni pé ẹni tó bá wá ní òdo yẹn ní tẹ́ bá dọ́dọ̀ alágbára, òdo ní òyì sí nọ́mbà tẹ́yìn bá ti ní tẹ́lẹ̀ ní oṣù wọn wá fi ń pọ̀ jura wọn lọ lọ́dọ̀ alágbára tá a bá dé. Tó bá lápẹjù, ẹni tó yẹ pé one lòún gbé débẹ̀, ṣé ẹ fẹ́ fi wẹ́n tó gbé five débẹ̀? Wọ́n wá yí òdo mẹ́ta mẹ́ta sẹ́yìn gbogbo yín. Kí lẹ́ni alákọ̀ọ́kọ́ ní 1,000. Kí lẹ́ni ẹlẹ́ẹ̀kejì ní 5,000. 5,000 automatically. Ṣé ẹ fi wéra wọn?
Wọ́n á ní wọ́n fẹ́ràn lágbájá ju tèmi lọ. Nọ́mbà wo ni wọ́n gbé wá bẹ̀? Nọ́mbà ẹ̀ ní ẹjẹ́ àlọ́ yẹ̀wò pé ṣé nọ́mbà ẹ̀ móríire dání? À, nọ́mbà ẹ̀ móríire dání aláyé. Ìwọ sì ṣe sùúrù ọdún 8, eléyìí sùúrù ọdún kan ní ó ṣẹ̀dẹ̀ lẹ́yìn mi ni. Rárá, dídé kọ́nà fi ń tò, àánú ni ó ti ń gbé nọ́mbà bọ̀, àánú la fẹ́ fún un kó ló ìwà jára àánú gbà.
Àmín o.
So lọ́dún tá a wá mú yìí, ẹni tí wọ́n bí tó calculate ọjọ́ tí wọ́n bí àti oṣù tí wọ́n bí, tó calculate ẹ̀ papọ̀ plus two, bóyá bí two plus eight plus kinní kan plus, bóyá bí two plus eight plus nine. Ṣàǹgbọ́n ẹni tó ń bí náà di 28th of September nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Irú ẹni bẹ́ẹ̀, one ni ó máa mú jáde.
Ẹni tán bí lọ́jọ́ kejì oṣù kẹsàn-án.
Ẹja mo báyìí, ẹja ẹjọ́ bí ní 27 of January, no, 27 of January, one lòún mú jáde.
That's one.
Irú yẹn kọ́ mo fẹ́ mú jáde. Tí mo fẹ́ mú jáde, ẹni tí wọ́n bí ní 20, ní tí mo ṣàfẹ́ mú jáde pé ẹni tí wọ́n bí ní date kan, mi ò fẹ́ mú date kan tó máa jọ anybody ní orí mi. Ló fà á tí mo fi ń kó má jẹ́ pé lágbájá.
Ẹ lè mú wájọ náà.
N wò pé kó má lọ fọ́ọ̀lù sọ́dọ̀ anybody, lè jẹ́ mú neutral one. Kí n kàn explain pé ẹni tó calculate ọjọ́ tí wọ́n bí àtòṣù tí wọ́n bí, tó wá fún ní 9, ẹni ẹ wá add 9 yẹn papọ̀ mọ́ 2025, instead tó yẹ kó fi date of birth ẹ̀ sí, kó yọ year of birth ẹ̀ jàre, bí i 19 kìíní kan náà bí àbí 2000 and kìíní kan náà bí, kó yọ year yẹn kúrò, kó fi 2026 kó fi replace ẹ̀.
Six ta
Àwa kọ pé lápèjúwe wọ́n bí ní 22/1/2026 ló máa lò yẹn, kò ní lo year tí wọ́n bí òun mọ́. Nọ́mbà tó bá mú wá, tó bá calculate gbogbo ẹ̀ papọ̀, tó bá yẹ pé one ló fún un, so sẹ́gbẹ́ gbogbo tó calculate papọ̀ yẹn, ó fún ní one, automatically irú ẹni bẹ́ẹ̀ ló ní one tá a fẹ́ sọ yìí. Ṣẹ̀pọ̀ ti yọ year tí wọ́n bí kúrò, ó ti replace ẹ̀ pẹ̀lú 2026. Mo rò pé máa yá àwọn èèyàn báyẹn.
Bẹ́ẹ̀ni.
So automatically, n tó máa ṣẹlẹ̀ pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀ òun ni pé ẹni yẹn yóò rí i pé tó bá jóbìnrin ni, ó ṣeé ṣe kọ́kọ́ kọ̀lẹ̀, torí òun náà fúnra rẹ̀ ti dọkùnrin náà ọdún yẹn. One is masculine number, nọ́mbà ọkùnrin ni. Ló já sí pé àwọn tó yẹ pé one yìí náà ló pọ̀ nu chat wọn tẹ́lẹ̀, àwọn ni wọ́n á jọkọ̀ nínú ilé, ọkọ wọn ló máa jẹ́yàwó. Orí ni tó ń kó wá nìyẹn. Tó bá láwọn fẹ́ change ẹ̀, wọ́n kàn máa dára wọn láàmú. So nítorí bẹ́ẹ̀ náà ni pé ẹni tó já sí pé wàá mú ó wá ní one báyẹn, irú ẹni bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ nǹkan tuntun. Àwọn ni wọ́n ní bíbẹ̀rẹ̀ nǹkan tuntun, wọ́n á mójútó ẹlẹ́dàá wọn. So tó bá yẹ pọ̀nà kan lòun mọ̀ tó fẹ́ fi bẹ̀ ẹlẹ́dàá tiẹ̀, ọ̀nà tó bá ti gbọ́ yé sí, kó lọ́ọ́ fi bẹ̀. So àsìkò bíbẹ̀ ẹlẹ́dàá time to time fún wọn nìyẹn. Kò ṣe gbogbo ìgbà nìyẹn bẹ̀ ẹlẹ́dàá, ó lásìkò, ó dẹ̀ létò. So irú bẹ́ẹ̀ nìyẹn, bó bá ṣe mọ̀ sí á ṣe lọ́dọ̀ ẹ̀. So ẹni tó yá sí pé ó ní one báyẹn, irú ẹni bẹ́ẹ̀ tó bá yẹ pọ́kùnrin ni, irú ẹni bẹ́ẹ̀ tó bá yẹ pé báyàn ṣe business tẹ́lẹ̀, kódà kójú obìnrin náà tó bá báyàn ṣe business, ó gbọ́dọ̀ dá dúró. Àsìkò ìdádúró ti tó. This year of nine ti fi òpin sí ohun tó ti ń bá bọ̀. Year of one, 2026, ó ti fi nǹkan tuntun kalẹ̀ sáàárín pé ó yá, lọ dá dúró níwọ̀n nìkan, ìwọ náà lọ́dọ̀ ga, má fara ti yàn mọ́. So bẹ́ẹ̀ náà ni ẹni tó bá yá sí pé wá calculate tọ̀dọ̀ ti tiẹ̀, tó wá fún ní two ní 2026.
Nígbà tó bá ro ọjọ́, oṣù papọ̀ pẹ̀lú tí gbogbo ẹ̀ kú sí one.
ọjọ́ tí wọ́n bí, àtòṣù tí wọ́n bí mọ́ 2026 plus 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 lásán ló máa fi sáàrin gbogbo ẹ̀ o. Tí gbogbo ẹ̀ kú sí one, òun lẹni alákọ̀ọ́kọ́ tí mo sọ yẹn. Ẹni tí tọ̀dọ̀ tiẹ̀ bá wá kú sí two ní 2026, ó yàtọ̀ sí bó ṣe lò ní 2025 o. Ṣé o pé bóyá lò ní 2025, ó kàn jókòó, ó retí peace nǹkan kan. Year of one, ó gbọ́dọ̀ mú one yẹn dúró báyìí. Ṣe mọ̀ pé ó ní degree lókè tí mo sọ yẹn? Degree yẹn lòun máa wá gbé papọ̀ pé òkè nígbà tóun add ẹ̀ lọ́dún yìí, two lòun vibrate, two tóun vibrate lọ́dún yìí, irú two wo? Two one.
Tẹ̀lé fáwọn tí nǹkan yìí tètè yé bọ̀rọ̀, kò ní yé wọn dáadáa.
Ó ti ń le.
Bóyá ká mú bóyá ká kàn mú date yẹn, bóyá ó dá o, ẹni tó bí ní ọjọ́ kejì oṣù kẹfà, tá a bá wá mú pẹ̀lú tó bá mú 2026, ká kàn ṣe, yóò lè rọrùn láti ṣe tiẹ̀.
Tó ti ń le báyìí ni. Okay, that example, ó máa lè easy fẹ́ lómi náà láti ṣe tiẹ̀. Ok, ẹ jẹ́ mú tó ní one wá ń gbà yẹn. Ẹ tí wọ́n bí ní on the 25, that is 7 of February.
Two.
Two, ó jẹ́ nine.
Plus, bẹ́ẹ̀ ni, ó jẹ́ nine.
Nine yẹn plus 2026, ó fún wa ní one padà. Ó lè jẹ́ one one, ó lè jẹ́ one 10, Ó lè jẹ́ 119, ó lè jẹ́ 128, one náà ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ìyàtọ̀ wà láàrin gbogbo one yẹn kọ̀ọ̀kan. Ẹ tó bá calculate tọ̀dọ̀, tá bá calculate tọ̀dọ̀ ẹni yìí nísìn, ṣáà pé 2 plus 6 ọdún tí náà bí 25, àbí?
Bẹ́ẹ̀ni.
On the 25, 2 plus 5, that is 7. 7 plus 2, that is 9. 9 plus 2, 2026 mo fẹ́ calculate yẹn o. Tí ẹ bá tẹ̀ kọ́ kalẹ̀, ó máa get ẹ̀ mú yín sọ yẹn. Plus 2, 11, right? Okay, 11 plus another 2, another, no, 20, 20.
Okay, 20.
20, another 2, that is 4, 13, àbí? 13 plus 6, ó jẹ́ 19, àbí ẹ̀kọ́ ni?
13 plus 6.
19 náà ni.
19.
19 ni.
19.
Ṣàkóso pé one one wà, one 10 wà, 119, 119 ló já sí yẹn.
119 nìyẹn.
One tẹlomi, one tẹlomi, one 10 ló máa já sí. Ṣẹ́ni tó bá já sí 119 yẹn, automatically kẹ́ni yẹn ṣọ́ra nínú ọdún yẹn, ọdún tó fẹ́ san gbèsè lòun dé yìí o, torí pé karmic number 19, ó yàtọ̀ sí ordinary 10, ó yàtọ̀ sí ordinary one. Ló fi já sí pé ó dìdí gba ẹ̀kọ́ tó fara ìfarabalẹ̀. Ẹ tó bá sí pé tọ̀dọ̀ tiẹ̀, nígbà tó calculate ẹ̀, bá ṣe calculate ẹ̀ yìí, one ló wá bọ́ sí irú ẹni bẹ́ẹ̀ nínú ọdún yìí o. N tó máa mójútó ni wípé kó mójútó ẹlẹ́dàá ẹ̀, kó dá ṣiṣẹ́ lọ́tọ̀ lóhun nìkan, kó má depend lórí anybody. Ẹni tó bá yá sí pé 10 ní tọ̀dọ̀ tiẹ̀ já sí kó tó di one yẹn, ẹlòmíràn lè jẹ́ one oh kan, ó máa add kó tó bọ́ sí one oh kan láì kìí ṣe 10. Ṣe pé a máa add date papọ̀ ni. So ẹni tó bá yá sí pé 10 tọ̀dọ̀ tiẹ̀ bọ́ sí, ọdún olóṣùwọ̀n ni fún, kó mójútó ẹlẹ́dàá ẹ̀ náà again, nítorí kóṣùwọ̀n orí ẹ̀ lè bá a kún. Nínú wọn tó wá fẹ́ máa ṣe prayer, orí ẹ̀ ni wọ́n máa dé pé orí mi èwo ní í ṣe o, orí mi èwo ní í ṣe, nǹkan báyìí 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 ló wù mí kí n ṣe o, bọ̀ gbé ètò bẹ́ẹ̀sì jùlọ fún mi nínú ọ̀nà tí màá lè ṣe. Sùúrù ẹni bẹ́ẹ̀ á believe nínú ìṣẹ̀dá orí ẹ̀ ni pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ni mo mí báyìí orí ẹ̀ o.
Yé mi.
Ó báyìí máa yá wọn yàn sọ pé orí mi báyìí báyìí. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá yà sọ pé ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó bá pé 19 tọ̀dọ̀ tiẹ̀ wá fall sí irú ìta àwò yìí sí, irú ẹni bẹ́ẹ̀, ọdún tó fẹ́ retí oore kọ́ yìí, ọdún tó fẹ́ san gbèsè ni. Ẹ̀kọ́ yẹn dá padà sí pé ní past life ẹ̀, nígbà tó wáyé tẹ́lẹ̀, ó sọ pé ó ti wà nípò ọba rí, tàbí kí wọ́n fi jẹ president ọjọ́ kan, tàbí èdè governor. Ẹ mọ àwọn ipò tó kàn máa dé síwájú ẹ̀ lójijì píàm tó sáré kọjá, irú opportunity yẹn wá, ó ti mismanage ẹ̀. We call that number misuse power. Misused power ni. Ó ti lo, ó ṣeé ṣe kó jásí pé nínú ayé yìí náà tẹlomi, but mostly past life ni.
Ó ti misuse opportunity.
Ó túmọ̀ sí pé nínú àwọn ọdún tó ti lò sẹ́yìn, àwọn ọdún kan ti wà tó ti ṣe agbára tó lọ opportunity sí lò, tàbí opportunity ńlá kan tó ṣì lò, opportunity yẹn wá ti wá tọ̀nù padà láti wá gbẹ̀san. Irú ọdún bẹ́ẹ̀ ló ń wọ̀ yìí. Kó má fara ẹ̀ wò ní one o, kó má fara ẹ̀ wò ní 10 olóṣùwọ̀n tó kún o, kó mọ̀ pé gbèsè ló kàn o, kó dẹ̀ farabalẹ̀ san, kó má kánjú. Irú àsìkò bẹ́ẹ̀ kọ́ náà fi nǹkan gidi lọ̀yàn tó yàn ń dáhùn. Ó lọ san gbèsè padà fún ní gbèsè nìyẹn.
Kai.
Ó máa gbọ́, "Ah, mo dẹ̀ ti ń trade bọ̀ látọjọ́ yìí, kí ni ẹ ti gbẹ́nu sókè báyìí?" Àwọn ẹ̀ máa ń sọ trade fún mi gan ni, máa rẹ́rìn. Ó ti gbẹ́nu sókè báyìí, bó ṣe gbẹ́nu sókè kóhun withdraw báyìí, ó kàn já lọlẹ̀ pátápátá ni. Ó ṣe san gbèsè tán nìyẹn, kó palẹ̀ mọ́ gbèsè míì. Tó o bá jẹ mọ́, kò sí anybody tó fẹ́ bẹ́ anybody clear gbèsè yẹn, ó san ni o. Ṣùgbọ́n téèyàn bá súnmọ́ jọ̀gbọ́n, wọ́n á lè tọ́yàn sọ́nà pé tó bá fẹ́ kó ní ẹ lára, gbẹ́sẹ̀ báyìí kò san eléyìí kú o, gbẹ́sẹ̀ báyìí kò san eléyìí kú o, torí tí ò bá san òun à ń bèlè ọmọ tí ó yọ̀dọ̀ ẹ̀, ọmọ tí gbèsè ẹ̀ ṣe déédéé ọ̀dọ̀ ẹ̀ ni ó gbọ́dọ̀ kálukú. Ọlọ́run ò ṣe mistake rí. Mo like man yẹn gan ni o.
Ẹ like bàbá yẹn.
Ó ti make sense jù, ó ṣe everything, ó perfect gan. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ tó já sí pé ti 28, ẹ fẹ́ bèrè gan bẹ́ẹ̀.
Ẹ mo ń calculate ọjọ́ kan ni, bí ọjọ́ karùn-ún oṣù karùn-ún.
Ẹ tún dé.
That's one
Ẹ tún dé.
Plus one, ṣé ìṣe plus one ló máa jẹ́ yẹn, 2026, one.
Ẹ one yẹn plus one ni, ṣùgbọ́n plus one ordinary one kọ́. Ẹ jẹ́ á calculate kẹrin.
Ok, ó yá.
5 plus 5 is 10. 10 plus 2 is 12.
12.
12 plus 2 is 15. Ẹ ṣe 15 náà ni?
12 plus 2, 14.
14 yàrá. 14 plus 6.
14 plus 6, 20.
Escape.
20 yẹn wá túmọ̀ sí?
20 nísìnyí yẹn túmọ̀ sí pé two lẹ́ni yẹn fẹ́ vibrate ní 2026. Irú ẹni bẹ́ẹ̀, àánú á wọlé, Àwọn èèyàn á ṣàánú ẹ̀. Wọ́n lè ti promise láì mọye ọdún sẹ́yìn tẹ́lẹ̀, láti September atẹ́gùn àánú á bẹ̀rẹ̀ sí fẹ́ wọlé. Ah, ó dà pé green light ń bọ̀, ó dà pé yíyẹ ta fẹ́ mú yìí.
Ẹnìkan yìí dé wò ń sùn kó gba 200,000.
Ah, kódà 200 million gan lè wọlé, anything ló lè wọlé nínú year yìí tó rọ́dún.
Yá
Ah, ó ti gbìyànjú láti ẹ̀jẹ̀ àṣàánú ẹ̀, ọdún ẹ̀jẹ̀ àṣàánú ẹ̀ láwọ̀ yìí. Irú ẹni bẹ́ẹ̀ máa lè ṣe pé, ah, àánú ló kàn. Irú ẹni bẹ́ẹ̀ ò ní ọ̀kan tó fẹ́ máa sọ pé àánú ló kú mi kú, ẹ̀ ṣàánú mi, mo ti lọ gbọ́n orí mi ṣùgbọ́n kò gbé. So àánú ló kù tó yà máa béèrè fún pé àánú ló kù, torí pé prayer tó ní kàkó wá fẹ́ máa béèrè lọ́dún kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ sísìn lágbájá ti ń tọrọ owó, kébì náà tọrọ owó, owó kọ́ ló kọ́ lọ́rọ̀ tiẹ̀ o. Ikú ló ń bọ̀ wájú ẹ̀ yìí o, tó yẹ kó sọ pé ẹ mi ò tí ì ṣetán, torí pé ẹ̀kọ́ jẹ́ kó yé wa pé ìwọ ló máa lóò ṣetán àti kú àbó ìṣetán. Kò sẹ́ni bọ̀dẹ̀ tó fẹ́ ready àti pa ẹ́ nígbà tó sọ pé ó ti ṣetán, wọ́n á fi ẹlẹ́nà kó ṣe ilé ayé ẹ. Ṣé mo sọ pé ó fẹ́ wá explore ni ló fi wá sínú ayé yìí náà tẹ́lẹ̀? Ṣé wọ́n sọ pé ó ti ṣetán, o sì ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n á ṣe sùúrù fún ẹ. Ṣùgbọ́n tó bá ti fi style kọ́ kalẹ̀ pé ó ti ṣetán, wọ́n á dá lóhùn pé òkè máa bọ̀ wá sí mi. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ pé 28 wà ní one tiẹ̀ tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan. So irú ẹni bẹ́ẹ̀, 2 and 8 ni, kò ń ṣe ordinary one. Irú ẹni tẹ́ni tí mo lò tán náà, 1 and 9 ní ti 19 yẹn. Ẹ pé one yóò ṣiṣẹ́ pé ẹni ẹ máa rọ́pọ̀ tó ní pé òun já síwájú. Nine máa wá, ẹ mọ̀ bíi kí wọ́n gbé omi gbóná àtomi tútù kí wọ́n dà papọ̀, mọ́tò tó ń gbóná, ẹ wá domi tútù sí ice block, ṣe rò pé bẹ́ńjì yẹn lára mu?
Ah, kò ó lè jò gasket o.
So bẹ́ẹ̀ náà ni èèyàn tó ṣe wàhálà, tó sáré nínú èsì, ẹ bá mi wó mi tó tutù, ok, tó tutù, wọ́n gbé fún ó lọ ní, ara mi dẹ̀ balẹ̀, ara yóò balẹ̀ o. Ètò sì better fún ó lè nira kó sì warm water, ó lè fún lálàáfíà ju omi tútù lọ. Òbí ẹ̀lẹ́ ọ̀kọ́ ní bákan lẹ́nu ẹ̀ wá mú à ń bèlè máa balára mo gán máa enjoy ara ẹ̀, kó tó wá test ẹ̀, ó máa rí kó máa enjoy ara ẹ̀. Ṣùgbọ́n gbogbo akọ́ni irú ẹ̀ bá lára mu gẹ́gẹ́ bí inú ayé ta wa. So nítorí bẹ́ẹ̀, ẹ tó yẹ pé 28 wà nítorí títí ẹ̀, 1 and 9 ni mo sọ, gbígbóná àtòmí tútù ni, bọ̀ gbígbóná méjèèjì, bọ̀ gbígbóná kan gbóná ju kan lọ. So but 28, 2 and 8, ẹni yẹn one létí ẹ̀ náà, ṣùgbọ́n náà wo ni one ẹ̀ fẹ́ bá ṣiṣẹ́? One ẹ̀ yóò ṣiṣẹ́ látara pé tó bá mójútó ẹlẹ́dàá tiẹ̀ náà, ó máa ráàánú gẹ́gẹ́ bí two tí mo interpret nsìn, 45 5 2026 yẹn, ó máa ráàánú. Lẹ́yìn náà ni pé opportunity wà fún láti wọnú government lásìkò yẹn. That is eight tó wà lẹ́yìn two yẹn. A ṣe máa merge 28 yẹn papọ̀, ó ṣe máa fún wa ní 10 again, pé opportunity wà fún dáadáa kó ṣùwọ̀n ẹ̀kún, torí eight is number of achievements. So opportunity wà fún. So táwọn èèyàn bá padà sẹ́yìn, tí wọ́n bá lọ wo kí ni mo sọ ní last year, wọ́n á rí interpretation gbogbo nọ́mbà tí mo ti tú síbẹ̀. Ìgbà tó bá fà bẹ́ẹ̀ tí one lọ́dún yìí, nǹkan báyìí ni. Tó bá bẹ́ẹ̀ two lọ́dún yìí, nǹkan báyìí ni. Tó bá bẹ́ẹ̀ three lọ́dún yìí, nǹkan báyìí ni. Bẹ́ẹ̀ náà wà ní lọ́dún yìí, kó bá ń gbé ìtumọ̀ nọ́mbà yẹn, kó bá ń gbé wá sínú tọdún yìí. Àmọ́ kó lè bá rọrùn, ẹ jẹ́ n brief ẹ̀. Tí ẹ bá fi gbogbo fídíò yìí tán, yóò rí tàbí nọ́mbà ẹ̀ kó yóò fi gbogbo ẹ̀ náà ló fi. So òun ni pé ẹni tó bá gbé ti one, tó calculate ọ̀dọ̀ tiẹ̀, tó fún ní one, bóyá any one tó ń kó lè fún irú ẹni bí àní, generally kó mójú tẹ́lẹ̀ dá ẹ̀, kó dá dúró.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣèrànlọ́wọ́ fún àwọn tí kò ní yé dáadáa, bóyá tó ṣẹ̀ ń wo fídíò wa fúngbà àkọ́kọ́, ká kàn fún example ẹni tí wọ́n bí lọ́jọ́ báyìí, oṣù báyìí, tó bá calculate ẹ̀ báyìí, ẹ bá mi ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi simplify ẹ̀.
Ok, ká wá fi break ẹ̀ down. Ok, then ó túmọ̀ sí pé níta máa ṣe bẹ̀ ni pé ẹni tó ń bí ní on the, ó máa best kẹ́ fún mi ní dates.
Ok. Ẹni tó bí June 12.
Ok, ẹni tó ń bí ní June 12, that is Six, no.
oṣù keje. January, February, March, April, June.
June 12. 12/06, that is 12/06.
12/06.
Ó wá fẹ́ lo ìgbésí ayé yẹn ní 2026. A nílò year tán bí a lo year fún 2026. Ìyẹn là ń pè ní transit. Pé kí ló yí kàn nínú ayé, kí ló fẹ́ yí kàn, kí lóun náà fẹ́ yí kàn. So òun nìyẹn. Ẹni tó ń bí six, 12/6, that is one plus two, that is three. Three plus six, that is nine. You get?
Bẹ́ẹ̀ni.
Nine yẹn pẹ̀lú 2026, ó jẹ́ one, ó jẹ́ one. Ok, mo bọ̀. Nine plus two, ẹ̀já kan ní one one.
9, 10, 11.
11. 11 plus two, 12, 14.
13. 11 plus 2, 13.
11 plus 2, 13.
Ok, 11, 11, 12, mo fọkàn sí 12,000, mo ti fọkàn sí 13. 13 plus six, 19.
13 plus 6, 19.
Ṣẹ̀pẹ́ one yẹn náà ló padà sí again.
Bẹ́ẹ̀ni.
So Ìyẹn túmọ̀ sí pé àwọn one one yẹn, so ọ̀gá di méjì, ọ̀gá kan rè, ọ̀gá kan rè.
19.
So tó bá jásí pé àjọ fẹ́ ṣe papọ̀ nírú one, ní tó kù tá a fẹ́ ṣe ni pé kó ká wọn pé, "Ah, ah, ọ̀gá ni wọn náà, ọ̀gá lèmi náà, ọ̀yá ọ̀fànà." Bí kìnìún bá yọ tó bá ṣe kòǹgẹ́ ẹkùn, wọ́n ní méjèèjì máa fìrù yẹra wọn ni, fìrù yẹra wọn ni chart irú yẹn pẹ̀lú irú five àti mo túlẹ̀ kan yẹn. Fìrù yẹra wọn chart nìyẹn.
One ratio One ni.
One ni. Kò ṣe 1 0 1 degree, everybody ní one one tiẹ̀ ní. So you understand? Tí understanding ò bá jiná, àsìkò yẹn ìtúká máa ń ṣẹlẹ̀. Káwa wẹ́ ara, ah, I can stand on my feet, I understand the business, I can do this, me too, I can do this, I don't need you, I don't need you too, let everybody live. Kò sí ayé òparẹ́ now. Tó bá tún di year of two, reconciliation àtúnṣẹlẹ̀. 2027, wọ́n á sọ pé nígbà yẹn kan báyìí báyìí nìkan ló sọ̀rọ̀ àbòsí kan báyìí fún mi ló bí mi nínú mi dẹ̀ àbínú ẹ̀ má wọlé aláyé pàdé mi. Wà láyé ìfọ́nì gan ni ló bí wọ́n sọ pé kò sí ohun téèyàn lè ṣe síbi láyé, máa kàn smile ni. Transit ni kíní ẹ̀ máa tó tó lọ. Máa sọ fáwọn èèyàn, tó bá rí èèyàn nínú àdánwò, tó o bá lè ràn lọ́wọ́, má dákun, torí yóò bọ̀ ń bẹ́ o. Transit ló gbé wa o. Tó bá gbé e lọ, tọ́lọ́ bá wá padà fà á lé ẹ lọ́wọ́, tó bá yẹ pé ọwọ́ ẹ kò sí bí èèyàn ṣe lè tó láyé yìí, ibi tó ò lérò pé o sì lè bára ẹ, ó lè jọ wọ ẹnìkan lọ́wọ́ á fà wọ́n náà sí. Á wò pé wow.
Ilé ayé ṣe rí nìyẹn.
Mo dẹ̀ wà bára mi ń bí àìṣá mi bá rẹ̀ tí mo fi ṣe dáadáa ńjọ́ náà lọ́hùn ní gbọ́dọ̀ máa ṣe dáadáa lọ́n tiẹ̀. So nítorí bẹ́ẹ̀, irú yẹn one nìyẹn. Ẹ̀gbọ́n, mo tún ìṣàlàyé yẹn. Ẹni tó lo one yẹn, mo ìṣàlàyé one lẹ́ǹkan bẹ́ẹ̀ ni tiẹ̀. Kálá wa calculate tèèyàn kan, bá a ṣe calculate yẹn, ó wá fún wa ní two.
Ìyẹn.
Ẹ ti get? Irú ẹni bẹ́ẹ̀, ọdún opportunity ni fún un. Ọdún wọn á ṣe dáadáa fún wọn, á fún opportunity, wọn á fún lówó.
Àánú.
Àánú, ọdún àánú ni. So bẹ́ẹ̀ náà ni kọjá sí pé three ntọ̀rọ̀ èèyàn bọ́ sí. Irú ẹni tó bá pé tàánú ló bọ́ sí, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ti sọ pé time yẹn ni kó máa ṣe lọ sókun, kó lọ pray bẹ́ẹ̀, tó ra àwọn spirit máa ra bàbá ń bẹ̀ lásìkò yẹn. Àwọn tó dẹ̀ fẹ́ gbọ́ tiẹ̀ lówó ready lásìkò yẹn. Kò ṣe gbogbo àsìkò náà ń gbọ́ téèyàn, ló jẹ́ gbogbo àsìkò kan léèyàn ṣàdúrà tó ń gbà. Tó bá tí wáyé pé àwọn tó pí ẹ̀ mọ ohun tí èèyàn fẹ́ request fún kọ́ ló wà lóde lásìkò téèyàn request, wọ́n á kàn máa wòyàn ní pé èmi kọ́ ni mo wà ní duty nígbà tó ń béèrè yẹn. Tó wà ní duty, tó bá dé, bó bá bá rẹ̀, tó bá ti fẹsẹ̀ gbá dànù. So lẹ́nu mi fi máa ṣàdúrà, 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 ṣàdúrà. Kò sí tó ń já àdúrà lọ́jọ́ pípẹ́, nítorí pé àmọ́jọ́ tí àdúrà yẹn máa gbà ló fà á.
àdúrà yẹn Ṣe kò ń gẹ́.
Tẹ́kọ̀ọ́ bá kun, èèyàn mọ̀gbà tí ó ṣe é. Ah, tó bá dìgbà báyìí ló já sí pé wọ́n á sọ̀gbà fún yàn pé ṣe é láàjì, ṣe é nídàjí, ṣe é níyàlẹ́ta, ṣe é nífẹ̀ẹ́ rẹ̀, ṣe é ní àfẹ̀mọ́jú, ṣe é lọ́sàn-án kiri gan, gbogbo ẹ̀ ló ti lálàyé.
Abájọ tán fi ní ká máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀.
Nítorí pé àmọ̀gbà tí Ta ló lè mọ ìgbà tàbí àkókò tí áńgẹ́lì lè dé?
Torí pé àmọ́ àsìkò tí.
Ẹ máa kíní kan kẹ́sì máa. So nítorí bẹ́ẹ̀,